Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígba ilé ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáyé pátá kó tẹ́ fún òní fọ́ ètò ìgbò òní di láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Fọ́nrán kan mo rí, ó ti kú bí ọjọ́ 3 tí a kì í sọ̀rọ̀ sí, ṣùgbọ́n mi fẹ́, mo fẹ́, ó wù mí kí n sọ̀rọ̀ sí, ṣùgbọ́n tí bàbá ọláyà Igwe tó wá ṣẹlẹ̀ ni ò sì jẹ́ kí n sọ̀rọ̀ sí. Má rò pé irú ẹni náà ó yẹ ká lù wọ́n lógo ẹnu. Ẹ̀gbọ́n wa dáadáa, bọ̀dá wa dáadáa, bàbá wa dáadáa, Mr. Yomi Fash-Lanso, fọ́nrán náà, ẹ̀jẹ̀ àjọ lọ wo fọ́nrán náà.
Ẹ lè mọ ẹ tún máa dúrà sí gbà ní ilé èdè yín. Èyí ti bá ilé ìwòyà kọ́. Olódùmarè ìgbà rẹ o. Olódùmarè ìgbà rẹ o. Ìbá kọ́dá ayé. Ìbá àwọn ìyá wa o. Ìbá àwọn bàbá wa. Ìbá ọkùnrin, ìbá obìnrin. Ìbá ọmọdé, ìbá ìgbà. Èyí tí a wá ṣe lénìí. Gbogbo àwọn ìgbà olúmọlẹ̀ wá dánwò fún wa o. Èyí tí a ṣe lénìí, gbogbo àwọn orípa gbogbo irúnmọlẹ̀ pátápátá tí ilẹ̀ wa á dánwò fún wa o. A ò ní ṣìṣe, a ò ní ṣìsọ, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu. Ilé tá a fi sílẹ̀ ara máa padà wálé. A ò ní gbọ́ gbàmígbàmí, a ò ní gbọ́ gbàmígbàmí. Àárín wa ò ní dàrú. Èṣù á dánwò fún wa, Ògún á dánwò fún wa, Ọ̀rúnmìlà á dánwò fún wa o. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Ìwà lónìí, á rọrọ̀ mọ́. Ṣeun.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, fọ́nrán náà lẹ́wọ̀ tán yẹn. Ẹ tó ṣẹlẹ̀ láàrin yẹn ni pé wọ́n wà níbi meeting ẹgbẹ́ àwọn tó support Tinubu, meeting òṣèlú support for Tinubu táàrí pé ní meeting yẹn ṣáwà all is bad ṣá. So àwọn tíátà ẹni ẹgbẹ́ wọn wà ń bẹ̀, àwọn mìíràn tún wà ń bẹ̀ pẹ̀lú wọn. Wọ́n wá ní wọ́n ṣe ìwúre bẹ̀rẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ti ṣe tiwọn, Mùsùlùmí ti ṣe tiwọn. Wọ́n máa ń wò pé ọmọ Yorùbá ká ṣàdúrà nílànà ti Yorùbá náà, àwa rẹ̀ nìkan kan tó lè dìde. Ọmọ ronú torí pé Yorùbá Yomi Fash-Lanso wá jọmọ ọkọ ara wa ta inú bíi pé ìbínú gba máìkì ní pé wọ́n ní ẹ̀fẹ̀jẹ̀ yín wúre, ká ẹ̀fẹ̀jẹ̀ yín wúre, ó ṣe wá le. Àwọn tá à ń pariwo pé àwọn ọmọ wa wọn ò gbọ́ Yorùbá mọ́, wọ́n ń sòyìnbó. Àmọ́ mo fẹ́ kọ́ ọmọ mi kó gbọ́ Yorùbá dáadáa, torí pé wọ́n ti kó wa lẹ́rú, kó mọ̀ lọ kó wa lẹ́rú. Ní tí gbogbo àwọn òbí agitate àsọ̀rọ̀ ẹ̀sìn, ní tí gbogbo agitate fún nìyẹn wípé tí àwọn wa torí nílùú òyìnbó bí mo ní sọ̀rọ̀ yìí, àwọn Lebanon, àwọn China kò wọ́n ti ń kọ́ Yorùbá, àwọn Brazil táìpá ọmọ wa, àwọn ọmọ Yorùbá wa lọ ń kó ọmọ sọ́dọ̀ àwọn Brazil, kó wọn kó ọmọ Yorùbá, ọmọ tọmọ Yorùbá bí wọn á ní kí Brazilian tó wá kọ́ Yorùbá ń bí kó mọ kọ́ ọmọ wọn ní Yorùbá. Ó dẹ̀ dùn àwọn ọmọ Yorùbá tó wà outside, tó wà UK, tó wà US, tó wà ní Canada, àwọn Yorùbá tó wà ní Europe, ó ń dùn wọn pé kó o ṣe pàrọ̀ àtàdé wà kéde àbá àwọn tí ó ti wá mi kọ́ ọmọ àwọn, tí ó ti wá mọ gbowó lọ́wọ́ àwọn. Gbogbo kíyàn làwọn táwa lé ní dandan rí ó làwọn agitate fún. Ṣé bí àwọn àbá yẹn tá agitate fún nǹkan báyẹn, ṣé wàá lè ní kí wọ́n ṣé wàá lè àwọn ẹ̀ka dé àwùjọ, wọ́n ní ká wá wúre nílànà Yorùbá, ká mọ̀lẹ́ ọmọ Yorùbá nǹkan tí ó dìde. Ká mọ̀lẹ́ ọmọ Yorùbá nǹkan tí ó dìde. Òun ìyẹn ló mú ní bí Yorùbá lásìkò pé lédè bàbá mi. But ọ̀pọ̀lọpọ̀ orí bí ẹni pàwọ́ gan, ooo Yorùbá ìran káàró òjìrè nǹkan ti ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ orí bí ẹni pàwọ́ gan tiẹ̀ ní ọ̀nà kan tá à ń gbà wúre kí Christian àti Islam tó dé. Ọ̀pọ̀lọpọ̀ orí wọ́n mọ̀ pé wúre yẹn gangan Yorùbá ló ní. Lárúbáwá ìgbàdúrà àbá àwọn Lárúbáwá gbà. Ẹ lọ sí Mọ́kà, tí wọ́n ti kí ìrun wọn tán, wọ́n kírun tán, wọ́n dìde ní kò sí bí aláwọ̀ ọlọ́bànà àti iná tí dúnìyà àṣànàta wàbíra ìrántí àṣànàta wàgìnà àṣàbànà aláwùmọ̀ àyíkúnà bíkà orí láìlá tí wọ́n wà lẹ́ka bí ìkẹlẹ́gbèdè kò sílẹ̀ Sáúdí.
Kúlẹ̀ aláàmúlò mẹ́wàá.
Kúlẹ̀ aláàmúlò mẹ́wàá fọ́kù wa kò sílẹ̀ Sáúdí. Tí wọ́n bá kírun tán báyìí, wọ́n ń lọ ni. Ká máa gbàdúrà, ká máa súre, Yorùbá ló ní. Ní tá a fi mọ̀ pé Yorùbá ló ní ni pé èmi ò ní sọ̀rọ̀ kí mọ́ ní stars. Ní tá a fi mọ̀ pé Yorùbá ló ní ni pé alẹ́ òbí Lárúbáwá ṣe ń kíyàn, salaam alaikum ní kíkí wọn onímọ̀sọ̀ láàárọ̀.
Òní wọ́n sọ lọ́sàn, òní wọ́n sọ lálẹ́. Sàlámù aleikum, àdúrà òdúrà ní sàlámù aleikum. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Yorùbá fẹ́ kí ẹ láàárọ̀, ẹ kú ojúmọ́ o, ojúmọ́ rẹ o, àjíire bí kòǹgẹ́ ayọ̀ láṣẹ o. Yorùbá ò mọ̀ kí ọ, wọ́n sì mọ̀ fi súre fún ọ. Ẹ kú ìrọ̀lẹ́ o, káàrí ẹ lẹ́nu iṣẹ́, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o, sára lé o, sọ́wọ́ yá o, àtàjèrè o, àtà o, ní ṣe kíní kan. Kíkí ló ń kí ọ ní o, ó bẹ̀ ládùúgbà o. Inú mi dùn kó mo jẹ́ ọmọ Yorùbá, inú mi dùn kó mo jẹ́ ọmọ káàró òjíire. Ẹ mọ̀, ó kí ọ ní ó bẹ̀ ládùúgbà o. Ọ̀tọ̀ ni pé ẹ bàbá ẹ jákòó àṣàdúrà fún mi. Kẹ̀kẹ́ gbàgbà kan nísìn, ẹ káàárọ̀ bàbá o, tó ní sálàáfíà ni o, ìyá rẹ ńkọ́, sálàáfíà ni wọ́n wà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé ò sí yọnu ẹ, ṣé kò sí kankan kíríkà. Yorùbá bá ní sẹ́yìn sí ṣàdúrà ẹ̀ ń kíra ni o. Yorùbá ó ṣàdúrà fún mi pé mo bá bẹ́ẹ̀ Yorùbá ó sọ pé Yorùbá ó tún kí ọ débi pépà tiẹ̀ pé ọkọ yín ńkọ́, ẹ gbọ́ kọ́ jáde ni, ẹ gbọ́ kàrà jáde ni, níbi tí Yorùbá dáa dé. Nítorí pé ká mọ̀ ṣàdúrà wa la ní, ṣùgbọ́n tí wọ́n fi ẹ̀sìn àjòjì yìí mọ́ wa lọ́wọ́, wọ́n ti hijack àdúrà yẹn mọ́ wa lọ́wọ́. Ẹ compare sí kíkí ní Lárúbáwá, sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn ni, kò sí ẹjọ́ kankan lẹ́yìn sàlámù alẹ́kùn. Bí wọ́n bá dáwọn tí wá ń bí tí wọ́n bá lọ sí Saudi, Alhaji, Alhaji, sàlámù alẹ́kùn, ó tán nìyẹn. Mo ò kí bá wù, kò sẹ́jọ́ kankan. Ẹjọ́ rẹ̀ jẹ̀fẹ́ wọ̀rọ̀ sógbédè. Àwọn làwọn ìdògbé gan péjì wọn lọ́sọ̀ lọ. Àwọn tó gbọ́dọ̀ gan péjì wọn lọ́sọ̀ lọ. So àti wá lose identity wa, àti lose ẹ̀sìn wọn lọ́wọ́. Ìdí ni pé táyé pé táwọn àwọn àfáà náà tán bá dóde, wọn wà ní kí ọmọ kó mọ sọ Lárúbáwá, àfáàgbọ́ àmọ́ sọ Yorùbá. Wàkúlù mi ní fìyà ẹ̀ azari iná azari ní ngadiri wà fásitì, ó ní ìyá dúníyà, ó lọ́mọ yìí ọ̀ní lọ lé mọ́, mọ̀ wá jókòó tẹ̀ ìyá dúníyà. Wàkúlù mi ní fìyà ẹ̀ azari iná azari. Ọmọ ní ọmọ ẹ̀yọ́ àríkọ́ ọmọ kí ọmọ rap, wọn àmọ́ tún Yorùbá. Ìwọ ọmọ rap, torí Yorùbá òun náà lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀, òun náà lè fi súre fún èèyàn táwọn èèyàn fi gbọ́. Lárúbáwá kò lè, kò sádùá kankan nu Lárúbáwá, kò sádùá ń bẹ. Gbogbo àdúrà tó wà ń bẹ, àwọn tibí ló fọ́ọ̀mù ẹ̀. Àdúrà tó wà ní ìdílé Lárúbáwá, àwọn tibí ló fọ́ọ̀mù ẹ̀.
Sọláàtì fàtì ni.
Ẹ̀ Sọláàtì fàtì.
Ìrà níbí.
Nítorí kan wọn wò ládùúgbò nìyẹn, Sọláàtì fàtì kò sí nínú Kùránì. Alámọ́sílẹ̀ àlà lẹ́nu bá ti mọ̀ wílé kálẹ̀ àti mọ̀ sábàkábàlà àdúrà kan tí wọ́n nínú kò sí nínú Kùránì. Àwọn onísìlámù ọ̀ràn ti bí ló lọ fọ́ọ̀mù ẹ̀ Sọláàtì fàtì. Ebi káwọn mọ̀ pé káwọn mọ̀ fi ṣàdúrà kò sí bẹ́ẹ̀, kò ní ṣàdúrà ń bẹ́ẹ̀. Àwa la làdúrà, àwa tá a wá ní bẹ́ẹ̀, àwa tá a ní súre, ojú wa ń tì wá lóde àti fi Yorùbá súre. Àwọn àáfàá tá a ní wọ́n ń gbé Islam dání náà, Yorùbá wọn ò fi ṣàdúrà fún ọ. Ìyá rẹ tẹ́wọ́, wọn kọ́ bẹ̀rẹ̀ rap. Ìyá wa, ẹ̀mí yóò gùn, ẹ pẹ́ láyé, ẹ ṣe kíní kankan kan, ẹ ra mọ́tò, ẹ rí báàlúwe, ẹ bá rí báàlúwe tán, ẹ tún rí jẹ́ẹ̀tì yé, ẹ wà lọ́mọ páàkì orí àpáta. Gbogbo àdúrà yìí pọ́sibú àdúrà wọ́n ṣàkó gbogbo ẹ̀lẹ́ lọ. Wọ́n sáré gbogbo ẹ̀lẹ́ lọ. Ọ́ di Dangote lọ́la, sẹ́rí wèrè tó lọ ara kàbá owó bíi Dangote, Rolls Royce, onítáyà bíláàkì, táyà green ni Yorùbá ní ọ̀pọ̀nù. Yọ ẹ wo, ẹ wo, ìbá ní pẹ́ lórí ètò ikọ̀ ẹ̀yọ́ kan di àwọn àṣìwé korí. Nípasẹ̀ díẹ̀ yìí, bàbá rẹ̀ nípa kíláṣò mo rí lọ́gbọ̀ ẹnu bẹ́yìn ti ṣe yìí, mo ọ̀pọ̀lọpọ̀ ó kẹ́kọ̀ọ́ látara yín. Àbí fọ́nrán ìwà kọ́pọ̀lọpọ̀ lè bá kẹ́kọ̀ọ́ látara yín náà ni. Àtúródè míì tí lára àwọn tẹ́jọ́ wà ń bẹ̀rùn táwọn náà lọ tí wọ́n ní wá gbàdúrà ní èdè Yorùbá pọ́nbélé, àtúrẹ́ lómìnira tó ní ó jáde. Kò dìgbà Tó o bá tó ń kí fá kó o tó gbàdúrà fún yàn ní ìlànà Yorùbá, wọn ò ní o kí fá, wọn ní o súre ni. Mo fi mú àpẹẹrẹ pé tí n bá kí àgbàlagbà kan sìn, "Ah, bàbá wa, ẹ káàsán o," tí wọ́n fẹ́ kí n padà, yóò mọ̀ súre fún mi ni. Kó o ní sálàáfíà ni, ah, ẹ̀ ṣé kò sí yọnu, ah, ojú ò ní tí ọ, a ó dàgbà, orí ìyọ kánkè bá sí wọn kíra wa nu. Mo wá fi léyìí kí bàbá Yomi Fash-Lanso pé ojú ò ní tí yàn. Gbogbo ẹ̀yin ọmọ onífíìmù tẹ̀sí gbèsè ṣe dání náà, tẹ́ pé bí ṣe bàbá yóò sì ní bàjẹ́ lẹ́wàá ń di ojú ò ní tí yàn o. Torí ẹ̀yin pásítọ̀ tó awo, the producer of Talọ́lọ́hún, ojú ò ní tí yàn. Bàbá kan náà, Princess Lanko ọmọdé wa Dubai, àwọn náà nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀. Gbogbo yín mo rí. Ibrahim Chatta ó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ nínú fíìmù kò ní lójú ayé, mo kí wọn náà, torí nípa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ẹ̀ náà, á sì dáwọn kan náà tó tún mọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀ mo kí wọn náà bóyá pé ìfẹsẹ̀ sínú fíìmù lóní lójú ayé, ìwọ àti Làtífù Adédìméjì ẹlẹ́kùn torí aláwọ̀ àbí poison ni. Táwọn méjì bá sọ̀rọ̀ aláwọ̀ báyìí, òpònú ọmọ Làtífù olójú náà gandan, òun tó máa sunkún lórí aláwọ̀ nígbà bá ń kéwù tí ń sunkún, ó yẹ pé ayé ẹkún ló wá ń tiẹ̀. So bàbá rẹ̀ fásitì, mo ti fi yín, mo ti fi kí ọláyà yìí gúre, ojú òní ti gbogbo yín o, irúmọlẹ̀ ó gbè yín o. Mo fi ti yín, mo fi kí Qdot alágbe, mo fi kí 100 odidi 100, ojú òní tí yín. Mo fi ti yín kí Bẹ́lílì Àkànní ẹlẹ́bọ, ajagunmọ́ mùsùlùmí agbégbàgbúdà, April 1 lọ́dún tiẹ̀ náà nílùú Àkúrẹ́, mo kí yẹ kú ìwé ọdún, ojú òní tí yín. Mo tún fẹ́ràn tí ọmọ olórin kan náà táwọn náà táwọn wọ́n nífẹ̀ẹ́ ṣẹ̀ ṣe, wọ́n nífẹ̀ẹ́ ṣẹ̀ ṣe gan, ẹ̀gbọ́n yẹn nífẹ̀ẹ́ ṣẹ̀ ṣe. Ẹ̀yin tí Ìbàdàn ti dákọ, ẹ má bínú sí mi, ojú òní tí yín o. Mo fi ara mi kí gbogbo yín láṣẹ lọ́wọ́ ọdún mẹ́rin fún wo ní fọ́ èyí tẹ́ ń gbọ́ onídàṣẹ lọ́wọ́ ní dáṣẹ lọ́wọ́ fámú kí ayé làbọ̀rú ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ̀ ṣiṣẹ́.